Ìyẹn ni pé ó ń fi hàn wá wípé ní àtètè kọ́ṣe láti ìbẹ̀rẹ̀ lọ́lọ́run ti ní nínú ìpinnu rẹ̀, nínú èròǹgbà rẹ̀ wípé òun ó wá, òun ó sì wá di ènìyàn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a bẹ̀rẹ̀ lánàá, yẹn láti inú ìwé Jòhánù. Àmọ́ sọ fún wa wípé ọ̀kan nínú nǹkan tó ṣe pàtàkì láti ṣàlàyé tí a bá ń ka ìwé Jòhánù ni láti lè mọ̀ wípé ìwé Jòhánù sọ lọ́pọ̀lọpọ̀ nípa ìṣẹ̀dá Kristi tó jẹ́ Ọlọ́run, ìyẹn ni kí Ọlọ́run tó bọ́ ògo ara rẹ̀ sílẹ̀ láti di ènìyàn. Nítorí náà a ó rí oríṣiríṣi àwọn nǹkan tó yẹ pé Jòhánù tó sọ fún wa nínú ìwé yìí pé Jésù Kristi sọ, tó yẹ pé a ní rí nínú àwọn ìwé yòókù. Ẹ jẹ́ kí n tó sọ fún wa pé ìwé Jòhánù yìí ó jẹ́ ìwé tó jẹ́ wípé ọ̀kan nínú àwọn ìwé tí a kọ gbẹ̀yìn ni nínú Bíbélì, pàápàá jùlọ nínú Májẹ̀mú Tuntun. Ìdí ẹ̀ ni wípé Jòhánù ti dàgbà, ó ti darúgbó kó tó di pé ó kọ ìwé yìí, torí pé ó jẹ́ ọ̀kan nínú àwọn, gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ fún wa, nínú àwọn ọmọlẹ́yìn Jésù Kristi tó jẹ́ wípé ó dàgbà jù, tó jẹ́ wípé torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn kò pẹ́ tí wọ́n fi kú nítorí inúnibíni tí wọ́n ṣe sí wọn. Nítorí náà gẹ́gẹ́ bí àgbà tí òpin ayé rẹ̀ ń dé bọ̀ ni ó kọ ìwé yìí. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì láti mọ̀ ni pé ẹ̀mí Ọlọ́run ló fún un ní ìṣípayá láti kọ àwọn nǹkan tí Jésù Kristi sọ, tó sì jẹ́ pé ó sojú tòun gan náà, tó jẹ́ pé etí ẹ̀ ló fi gbọ́ àwọn nǹkan tí Jésù sọ ló fi kọ àwọn nǹkan yìí sílẹ̀. Nítorí náà ìwé yìí sọ fún wa lọ́pọ̀lọpọ̀ nípa àwọn nǹkan tó jẹ́ pé àwọn ìwé mẹ́tẹ̀ẹ̀ta yòókù, mẹ́tẹ̀ẹ̀ta àkọ́kọ́ tó jẹ́ pé wọn ò sọ fún wa nípa Kristi. A ó sì rí i pé láti lè jẹ́ ká mọ̀ wípé sẹ́wọ̀n pé Bíbélì sọ ọ̀nà kan tó jẹ́ pé a fi lè mọ̀ pé òótọ́ ni nǹkan. Ara ọ̀nà tá a fi lè mọ̀ pé òótọ́ ni nǹkan ni pé Bíbélì sọ pé lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta la ó ti fi ìdí òdodo múlẹ̀. Ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta kò túmọ̀ sí pé bóyá tẹ́ bá rí nǹkan ní ìsìn nínú ẹsẹ̀ Bíbélì kan, kẹ́tọ́ wá wo ẹsẹ̀ Bíbélì míì, ṣùgbọ́n tó yẹ pé èèyàn kan náà ló kọ́, ìyẹn ẹlẹ́rìí kan nìyẹn. Lóòótọ́, ẹsẹ̀, a rí ọ̀rọ̀ yẹn tàbí a rí nǹkan yẹn tàbí a rí ẹ̀kọ́ yẹn nínú ẹsẹ̀ Bíbélì méjì tó yẹ pé èèyàn kan péré ló kọ méjèèjì, kì í ṣe ẹlẹ́rìí méjì. Nítorí náà tá a bá fẹ́ wò wípé a fẹ́ ṣe àfimúnlẹ̀ nǹkan tí Jòhánù kọ wípé bóyá òótọ́ ni, a fẹ́ ṣàyẹ̀wò ẹ̀ pé sóòótọ́ ni, á béè lọ́wọ́ ara wa pé nǹkan tí Jòhánù kọ́ wa nípa àwọn nǹkan tó kọ sílẹ̀ nípa Kristi, ǹjẹ́ àwọn àpọ́stélì míì mẹ́nu bà á? Ǹjẹ́ àwọn náà sọ bẹ́ẹ̀? Ṣé wọ́n ṣàtìlẹ́yìn fún? Ṣé àkọsílẹ̀ wọn ṣàtìlẹ́yìn fún nǹkan tí Jòhánù kọ́ wa? Bẹ́ẹ̀ ni. Ẹ já kọ́kọ́ lọ ka nǹkan tí Jòhánù kọ́ wa. Ibi tá a kà lánàá yẹn ibẹ̀ náà láti bẹ̀rẹ̀. Ẹ já lọ ka ìwé Jòhánù. Ìwé Jòhánù kìíní, ìwé Jòhánù orí kìíní, kì í ṣe Jòhánù kìíní, Jòhánù orí kìíní, Jòhánù orí kìíní láti ẹsẹ̀ kìíní sí ìkẹta. Ó ní ilé àtètèkọ́ṣe ilé ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Òun náà li ó wà lé àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run. Nípasẹ̀ rẹ̀ li a ti dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan nínú ohun tí a dá. A ó rí i pé ní báyìí ó ń sọ wípé ẹnìkan wà tó ń fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ o, wípé ẹni yẹn ọ̀rọ̀, ó pè ní ọ̀rọ̀. Màá ṣàlàyé ìtumọ̀ ọ̀rọ̀ yẹn nínú ẹ̀kọ́ tòní. Ó pè ní ọ̀rọ̀, ó sọ pé ọ̀rọ̀ yẹn wà pẹ̀lú Ọlọ́run. Ó wá sọ pé ọ̀rọ̀ tó ń sọ yìí náà Ọlọ́run ni. Ó wá sọ fún wa, ó ní pé nípasẹ̀ rẹ̀ ni a fi dá ohun gbogbo. Nítorí náà ó ń sọ fún wa wípé kì í ṣe wípé bóyá ó jẹ́ Ọlọ́run kékeré o láàrin Ọlọ́run, Ọlọ́run náà ni, nítorí pé ẹlẹ́dàá ni. Ó ní pé nípa rẹ̀ ni a fi dá ohun gbogbo. Ẹ rí i pé tá a bá ka Genesis nísìn, tá a bá pé Ọlọ́run dá ilé, Ọlọ́run dá tọ̀hún, pàápàá jùlọ Genesis orí kìíní, a kì í rò pé bóyá àbúrò Ọlọ́run ni tàbí Ọlọ́run kékeré ni ó dá nǹkan yẹn. A sọ pé Ọlọ́run náà ni, tí Bíbélì pè ní Elohim, ike Ọlọ́run náà ni. Ó wá ń sọ wípé Ọlọ́run tẹ́ ẹ rí nínú Genesis, tẹ́ bá ka Genesis yẹn o, òun náà là ń sọ nípa rẹ̀ níbí báyìí. Ló fi sọ wípé nípasẹ̀ rẹ̀ ni a fi dá ohun gbogbo.
Kó má bàa síyèméjì lọ́kàn wa pé bóyá ọ̀tọ̀ lọ́lọ́run tó ń sọ, wípé Ọlọ́run ẹlẹ́dàá yẹn náà ni, wípé nípa rẹ̀ la fi dá ohun gbogbo. Ó wá sọ wípé ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run. Ìyẹn ni pé tá a bá wò ń gbà míì, á wò pé a àbí ìṣẹnìkan lélẹ̀. Tẹ́ bá sọ wípé tẹ́ pé tẹ́ máa pé èèyàn kan wà pẹ̀lú ẹnì kejì, nǹkan tá a rò ní a ní máa rò wípé ẹnìkan là ń sọ̀rọ̀ ẹ̀. Fún àpẹẹrẹ nísìn, tí wọ́n bá sọ wípé Táyé wà pẹ̀lú Kẹ́hìndé, a ní máa rò lọ́kàn wa wípé bóyá èèyàn kan péré ni à ń sọ, kò ní fọgbọ́n yọ, àbí? Nítorí náà, láti lè sọ wípé ẹnìkan wà pẹ̀lú ẹnì kejì, ó túmọ̀ sí wípé ó jẹ́ nìkan lọ, àbí? Ó wá tún wá tẹ̀síwájú láti sọ wípé Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ìyẹn ni pé tá a bá tún wò lọ́nà míì, á tún wò pé ẹnìkan ni. Ìyẹn ni pé tá a bá wò lọ́nà báyìí, á sọ pé bóyá èèyàn méjì ni. Tá a bá wò lọ́nà míì, á tún sọ pé bóyá ẹnìkan ni. Eléyìí ló ń sọ fún wa wípé ọ̀rọ̀ nípa Ọlọ́run, bóyá ẹnìkan ni tàbí mẹ́ta, ìyẹn ni Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, kì í ṣe nǹkan tó jẹ́ pé a lè ṣàlàyé bá a ṣe máa ń ṣàlàyé nǹkan tá à ń bá pàdé lójoojúmọ́. Ìdí ẹ̀ ni pé tí wọ́n bá sọ fún yín ní ìsìn wípé, ẹ jẹ́ padà sínú àpẹẹrẹ yẹn, wípé Táyé wà pẹ̀lú Kẹ́hìndé, wọn ò tún wá ní tẹ̀síwájú kan sọ fún yín pé Táyé náà sì ní Kẹ́hìndé. Ẹ rí i pé kò ní fọgbọ́n yọ, nítorí pé kò ń ṣe bá kò ń yẹn ò bá ìrírí wa mu. Eléyìí ló ń sọ fún wa wípé ìbáṣepọ̀ láàárín àwọn tí Ọlọ́run ń sọ yìí, ìbáṣepọ̀ àràmọ̀ǹdà tó tayọ òye ènìyàn ni, tó yàtọ̀ sí irú ìbáṣepọ̀ tí a ní ìrírí nínú rẹ̀ lójoojúmọ́ bá a ṣe máa ń gbègbè sí ayé wa gẹ́gẹ́ bí ènìyàn. Nítorí náà, irú ìbáṣepọ̀ yẹn ni Bíbélì ń sọ. Nítorí náà, kò sí bá a ṣe lè ṣàlàyé ẹ̀ tó jẹ́ wípé oríṣiríṣi nǹkan làwọn èèyàn ti rò, àwọn oní ẹlẹ́ àwọn tó ń kẹ́kọ̀ọ́ Bíbélì láti fi ṣàlàyé irú ìbáṣepọ̀ bẹ́ẹ̀. Ẹlòmíà sọ wípé bó ṣe rí ni pé wọ́n ti lo ẹyin láti ṣàlàyé wípé so mọ̀ pé tó bá fọ́ ẹyin, wàá rí ibì kan tó funfun, wàá rí èèpo ẹyin níbẹ̀, wàá tún wá rí ẹyin náà níbẹ̀. Ṣùgbọ́n tó bá wò ó, ẹyin kan péré ni wàá rí. Tẹ́ bá pé mú ẹyin kan wá, ẹyin kan yẹn náà ni wàá mú wá, ṣùgbọ́n tó bá lanú rẹ̀, wàá rí mẹ́ta. Oríṣiríṣi ọ̀nà ni àwọn èèyàn ti lò láti ṣàlàyé ọ̀rọ̀ mẹ́ta lọ́kan. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ nípa ẹ̀ ni pé ìbáṣepọ̀ mẹ́ta lọ́kan, ìbáṣepọ̀ àràmọ̀ǹdà ni, tó jẹ́ wípé ó tayọ òye ènìyàn. Ṣùgbọ́n ṣé ẹ rí i pé nípa Ọlọ́run, kì í ṣe gbogbo nǹkan la lè mọ̀ nípa Ọlọ́run, torí èèyàn ni wá, Ọlọ́run la sì ń sọ. Bíbélì sọ pé ẹ̀mí ni Ọlọ́run. Nítorí náà, kì í ṣe gbogbo nǹkan la lè mọ̀ nípa Ọlọ́run. Ṣùgbọ́n àwọn nǹkan wo ló yẹ ká mọ̀ nípa Ọlọ́run? Àwọn nǹkan yẹn la kà nínú Bíbélì. Nítorí náà, Bíbélì ó jẹ́ àkọsílẹ̀ nípa ìṣípayá tọ́lọ́run fún àwọn ènìyàn láti lè fi hàn wá nípa nǹkan tó fẹ́ ká mọ̀ àti àwọn nǹkan tá a nílò láti lè ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀. Nítorí náà, ẹlòmíín wà tó jẹ́ pé wọ́n máa ń bi wá léèrè, wọ́n á ní pé kò ń ṣe gbogbo nǹkan tó yẹ kí ó jẹ́ ara ìwé mímọ́ ló wà nínú Bíbélì tá a gbé lọ́wọ́ lénìí. Wọ́n á dárúkọ oríṣiríṣi àwọn ìwé, wọ́n á ní Book of Enoch, wọ́n á ní kinní kan Book of Moses. Oríṣiríṣi ni àwọn èèyàn ń wá káàkiri. Ìbéèrè pàtàkì ni pé kí lẹ̀ ń wá káàkiri? Nǹkan ẹlòmíín wà tó yẹ pé èyí tá a fi lẹ̀ gan kò tí ì kà tán, ó ti ń wá oríṣiríṣi àwọn ìwé àmọ̀àmọ̀ǹdà, ìwé àlùpàídà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó ti ń wá wọn káàkiri. Ṣùgbọ́n nǹkan tó wà lọ́kàn Ọlọ́run tọ́lọ́run fẹ́ ká mọ̀, ó fún àwọn èèyàn níṣìpayá láti kọ sílẹ̀. Àwọn tó sì ṣe àkójọpọ̀ rẹ̀ náà, ó darí wọn láti sọ pé ìwé èwo ni ó wà ńbẹ̀ ni wọ́n wá ṣàkójọpọ̀ ẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n pàtàkì àwọn nǹkan yẹn gangan ni ká lè mọ nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa òun. Nítorí náà, àwọn tí wọ́n bá ń sọ wípé Ọlọ́run yẹn gan, níbo lọ́lọ́run ti wá, ta ló wà kọ́lọ́run ó tó wà, àwọn ìbéèrè tí ò fọgbọ́n yọ ni, àwọn ìbéèrè tó sì jẹ́ wípé a nílò láti mọ ìdáhùn wọn ká tó lè sin Ọlọ́run ni. Gbogbo nǹkan tá a nílò láti sin Ọlọ́run ó ti wà nínú Bíbélì, kò jù bẹ́ẹ̀ lọ. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà, tá a bá padà sí ẹsẹ̀ Bíbélì yẹn tó sọ wípé láìtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà.
Nǹkan tó pè ní ọ̀rọ̀ yẹn, ó fẹ́ ṣe ní kàyéfì díẹ̀. Ìdí ẹ̀ ni pé gẹ́gẹ́ bí èèyàn, tá a bá sọ pé ọ̀rọ̀, ọ̀rọ̀ jẹ́ nǹkan tá a máa ń sọ jáde, kì í rò gẹ́gẹ́ bí ìgbà pé ẹnìkan wà tó ń jẹ́ ọ̀rọ̀. Nítorí náà, ṣùgbọ́n ní báyìí Bíbélì sọ pé láì tèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Nítorí náà ènìyàn kan ló ń sọ. Ṣùgbọ́n kí ni ìdí ẹ̀ tó fi lo ọ̀rọ̀ tá à ń pè ní ọ̀rọ̀? Ìdí ẹ̀ ni pé ṣe rí ọ̀rọ̀ tó ń sọ ń bẹ̀ yẹn, nínú èdè Gíríìkì tí wọ́n fi kọ́, logos ló wà ń bẹ̀. Nǹkan tí wọ́n máa ń lo logos fún ó ní èròǹgbà tàbí ìpinnu téèyàn ní lọ́kàn. Ìyẹn ni pé ó ń fi hàn wá wípé ní àtètè kọ́ṣe láti ìbẹ̀rẹ̀ lọ́lọ́run ti ní nínú ìpinnu rẹ̀, nínú èròǹgbà rẹ̀ wípé òun ó wá, òun ó sì wá di ènìyàn, òun ó sọ̀kalẹ̀ wá, òun ó bọ́ ògo òun sílẹ̀. Ẹ já wo ìwé Fílípì, ìwé Fílípì orí 2, ìyẹn Epistẹ́lì Pọ́ọ̀lù sí àwọn ará Fílípì orí 2 ẹsẹ̀ 6 sí 7. Ó ní pé ẹni tí ó tilẹ̀ jẹ́ àwòrán Ọlọ́run, tí kò kà á sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba, ṣùgbọ́n ó bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó sì mú àwọ̀ ìránṣẹ́, a sì ṣe é ní àwòrán ènìyàn. Ṣẹ́rí báyẹn, ó ní pé ó kò kà á sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba. Nǹkan tí wọ́n sọ ń bẹ̀ yẹn, àkànlò èdè ní. Nítorí náà ó nílò àlàyé. Àkànlò, ó nígbà tó sọ pé kò kà á sí ìwọra, ìyẹn ni pé ó ti wà ní ipò kan, ṣùgbọ́n kò rí gẹ́gẹ́ bí ohun tó jẹ́ pé òun ò lè fi sílẹ̀. Kò, ìyẹn ni pé kò diwọ́ mọ́ nǹkan yẹn, kò diwọ́ mọ́ pé ipò tí mo wà yóò, mi ò gbọ́dọ̀ kúrò ní ipò yẹn rárá. Ó ní kò kà á sí ìwọ láti bá Ọlọ́run dọ́gba, ìyẹn ni pé ó bá Ọlọ́run dọ́gba, ìyẹn ni pé ọ̀kan náà ni pẹ̀lú Ọlọ́run. Ó ní ṣùgbọ́n ó bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó mú àwọ̀ ìránṣẹ́, ìyẹn ni pé a sì ṣe é ní àwòrán ènìyàn. Ṣe rí ẹsẹ̀ yìí, ẹsẹ̀ méjì tá a kà yìí, ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 2, ẹsẹ̀ 6 àti 7 yìí, ó ní ó ṣe àgékúrú gbogbo nǹkan, gbogbo ìrìn àjò Jésù láti inú Ọlọ́run tó fi di ènìyàn. Ṣùgbọ́n kí ni pàtàkì ẹ̀? Ṣé kí mo sọ fún wa lánàá, mo sọ pé mo ṣèlérí fún wa pé màá dáhùn tí a máa sọ pé kí ni ìdí ẹ̀ tọ́lọ́run fi ṣe gbogbo eléyìí. Ìdí ẹ̀ ni wípé ẹ jẹ́ á kọ́ sọ pé kí ni Jésù wá ṣe. Nǹkan tí Jésù wá ṣe, Jésù wá kú fún ẹ̀ṣẹ̀ wa, àbí? Ó wá san gbèsè ẹ̀ṣẹ̀ wa, ó wá fún wa ní ìdáǹdè, ó wá fún wa ní ìgbàlà, àbí? Ìdí ẹ̀ ni wípé ènìyàn ló ṣẹ̀, ènìyàn ló lè san gbèsè ẹ̀ṣẹ̀. Nítorí náà ló fi jẹ́ wípé ẹni tí ó bá jẹ́ balógun wa, tí ó ṣe nǹkan yẹn nítorí wa, tí ó bá wa gba ìṣẹ́gun, ó gbọ́dọ̀ jẹ́ ènìyàn, kò lè jẹ́ Ọlọ́run. Ó gbọ́dọ̀ jẹ́ ènìyàn, ṣùgbọ́n ó gbọ́dọ̀ jẹ́ ènìyàn tí ò ní àléébù. Kò sí ẹnikẹ́ni láyé yìí tó ṣeé ṣe fún láti má lálébù. Nítorí náà Ọlọ́run nínú ọgbọ́n rẹ̀ ló wá sọ pé èmi ni màá san gbèsè ẹ̀ṣẹ̀ yẹn, ṣùgbọ́n màá san gbèsè ẹ̀ṣẹ̀ yẹn gẹ́gẹ́ bí ènìyàn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.